Ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún.
Prayer is a very powerful weapon to break every stronghold, but when praise is attached to prayer, it helps to work wonders. When we pray, God sends His angels to bring the answers of our prayers to us. But when we praise with all sincerity, God Himself comes to our aid. David was a biblical example, a man after God's heart that used prayers as a secret to receive favor from God. In their little corner to connect members with God Almighty, Ijebu Diocese of Anglican Communion Church of Nigeria put together the program tagged 2024 12 Hours of Marathon Praise Night. The event held at St. Luke's Anglican Church, Ogbogbo, had in attendance array of gospel music artists and choirs from different churches under the diocese. Beginning with worship session, congregational hymns were also taken to prepare the congregation for the 12 hours marathon praise.
Ìjà dópin ogun kàṣì ti tán. Ẹ̀ka bàbá mi náà. Olùgbàlà jagun mólú mi. Ẹ gbé orí yìí sókè wípé.
Reverend Samuel Egbebumi, in a sermon entitled Sacrifice of Christ, taken from the book of Hebrews chapter 13 verse 14, described worship and praising God wholeheartedly regardless of the situations and strive to please God the same way Christ did as an act of sacrifice to God. The preacher admonished the congregation to live a meaningful Christian life with sacrifice and show of love to their neighbors to engender harmonious and peaceful society.
Here we have all come today
Ní ibi a ti wá lónìí,
in this place to offer sacrifice to God
ní ibi báyìí, láti wá fún ní ẹbọ ọpẹ́
and quality praise to God.
àti ìyìn tí ó lókìkí dáadáa.
We have started with his hymns which we sing,
A ti bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo orin tá a ti kọ,
and we are continuing.
A sì ń tẹ̀síwájú.
Even though as we go through the length and breadth of the program,
Bí ó tilẹ̀ jẹ́ pé bí a ṣe ń lọ nínú ètò yìí lọ́lọ́kan òjọ̀kan,
there are things that you can thank God for.
àwọn nǹkan tá a lè dúpẹ́ lé lórí ó pọ̀.
There are things that you can praise God for.
Àwọn nǹkan tí a dẹ̀ lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé lórí náà wà.
There are things that are prayers to you,
Àwọn nǹkan tó jẹ́ tó já mọ́ àdúrà fún wa náà wà tí a bá lè di mú
which you can readily catch without letting it go.
láì jẹ́ kó jábọ́ lọ́wọ́ wa.
And so these prayers, which are coming in form of the songs,
Nítorí náà àwọn àdúrà wọ̀nyí tí ó wá nínú orin,
the ministrations, you have to catch them.
nínú àwọn iṣẹ́ ìránṣẹ́, ó yẹ bó bá ṣe ń jáde ká máa hán wọn ni, ká máa hán wọn ni.
Catch them. And so, people of God, it is good to praise God.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ó dára láti máa yin Ọlọ́run.
The artists and the choirs did not only attend the program but were given the opportunity to showcase their talents.
Apart from the invited music artists, other choir groups from different Anglican churches in attendance also ministered.
J J J J J J J S U S J S U S, orúkọ yẹn ló ń gbé mi fò. J J J J J J Jésù o. J S U S J S U S, orúkọ yẹn ló ṣàánú èmi. Ẹni tó ń bá mi lórí ẹkún tí ń fẹ̀rín rọ́pò. Àgbàlagbà nínú ọlá ńlá. Ayé ò lè sọ bí tó kéré sí torí pé ibi gbogbo ló ti pọ̀. Ó pọ̀ ní ipá, ó pọ̀ lágbára. Ó ti ṣáájú ayé dé. Nínú rẹ̀ láyé ti jẹ́ ayé. Kò lórogún o, kò láfiwé. Ògo. Hallelujah. To the Lamb. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Hallelujah sí o. Hallelujah sí o. Hallelujah sí o. Ọlọ́run tó ga, Ọlọ́run tó lágbára. Ọlọ́run tó ga, Ọlọ́run tó lágbára. Ìgbà mo bá yìn ọ́ o, sábà nínú ọlá. Ọlọ́run tó ga, ìjú ẹ̀dá tó lágbára, tó ga. Ìgbà mo bá yìn ọ́. Sórí jọjọ Olúwa ṣe wo. Agbé ọ̀gá. Agbé ọ̀gá. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, agbé ọ̀gá. Torí pé ẹ ṣé, torí pé ẹ ṣé o. Tí bá ní kárí Olúwa. Sórí jọjọ. Ìrìnàjò mi gba Canada. Ìrìnàjò mi gba USA. Ìrìnàjò mi gba UK. Ìrìnàjò mi gba USA.
Some attendees, while speaking, said the 12 Hours Ogbogbo Marathon Praise Night was another chance for them to seek and find the face of God, their Creator.
I believe it's a great coming together, particularly for the children who otherwise might have gone into places where they could have misled or not walking right in the sight of God. Well, Christ has risen, and the Easter is the whole essence of what this is about.
It's a very good inspiration because some people like music. Even though some people, if you go to church, all the things they are doing in the church, they won't be able to do it better. But if it's turn of the music, they'll be very, very happy.
Ijebu Diocesan Bishop Reverend Dr. Rotimi Oludipe hinted on the importance of praising God by his children.
I want to thank God because it's a platform for all of us to appreciate the goodness of God, to express gratitude to God for His mercies, for His goodness to us, for His loving kindness to all of us. God has been wonderful in our lives, and we must show gratitude through praise. And that's what we come to do during these 12 hours, start 6 p.m. to 6 a.m. the next.
It's a yearly program that has started since year 2018. And majorly, we are doing it to praise God, to appreciate the goodness of God and the mercies of the Lord. And at the same time, as a way of evangelism, to evangelize the gospel through praises. Important of this is that we celebrate the Good Friday. So we just use it to mark, like marking the Easter, celebrating the resurrection, the death and the resurrection of the Lord Jesus Christ.
Also, the Ajalorun of Ijebu Ife, His Royal Highness Oba A.A. Oguntayo, and other members of the congregation expressed their amazing experience and how wonderful it was for them being in the presence of God.
Glorifying God. You can see, at least the diocese is making progress. Young people are interested in evangelism and in propagating the gospel. So we thank them and we wish them more grace to their elbow.
A bẹ̀rẹ̀ kíní yìí bí ọdún 5 sẹ́yìn. A fi ń yin Ọlọ́run lógo ni, a fi ń yin Ọlọ́run lógo ni. Nígbèsè pé Ọlọ́run dá wa sí, a wá gbé sí ọjọ́ Good Friday láti máa yin Ọlọ́run lógo láti pàṣẹ bàbá wa.
The artists expressed their feelings in performing in this year's 12 Hours Ogbogbo Marathon Praise Night and challenged all to form the habit of giving thanks and singing praises to God always.
Giving glory to God, for He reigns supreme in all that we do. So give glory to God always.
I've been very glad as usual. It's not my first time. I've looked forward to come back here, and today has been a very wonderful experience for me. Yeah.
I believe they've been blessed by God because I've been blessed also. And in the presence of the Lord, there is fullness of joy. I believe that there's so much joy in the house, and they've been blessed of God. Joy everywhere. And I think that's the ultimate, that's the whole idea.
During the event, there were also opportunity for members of the congregation to testify to some of what God has done in their life, as well appreciated the organizers of the program and prayed for subsequent ones. Prayers were also offered for Ijebu Ode, Ijebu in general, Anglican Church Communion, Ogun State and Nigeria.
Bá ní kárí Olúwa,